Ká mọ Ọlọ́run lọ́kàn oṣù níbi àwọn iṣẹ́ rẹ̀ tí máa ń ṣe. Ká gbà pé òun nìkan ni. Ṣé ẹ̀rí tẹ́nìkan bá dúró fún wa nísìn, wọ́n ní ẹ̀yin ọmọ yìí wàhálà yín pọ̀, ń fi òjò tu yín ká ń bẹ̀ ń kójó náà sí bẹ̀rẹ̀ gbúrúgbúrúgbúrúgbúrú. Wàhálà nítorí káwé fún ni pé àbáyé ẹmọ yé lérí ibú gan o, ẹ yé lérí ibú púpọ̀. So pé ẹ lè rọ̀jò, wàláì wàláì, ṣẹ́ni bó ṣe yẹ kó dáyàn lójú nù pé ó lè rọ̀jò, ó lè fa òjò, ọkàn yé lérí ibú ó ṣe kóńgẹ́ ni ó lóògùn. So bó ṣe yẹ kó dáyàn lójú nù. Kẹ́nìkan sọ fún yẹn pé ẹ̀yin ọmọ yìí ò ní délé, kẹ́yìn náà sì rí pé ń ṣe lọ ń ṣe lọ, ó sì kú lóòótọ́. Ọ̀yẹ́ kan lọ lé pé bàbá yìí àà ẹ̀sì ṣe rí ibú tó báyìí. Ẹ kò sí nǹkan tẹ́ ṣe fẹ́ ẹ ní nǹkan kan tẹ́ lè fi ṣe yẹn kánú sẹ̀mí ayé ọmọ yìí. Likulli ummatin ajalun wa idha jaa ajaluha la yastakhiruna sa'atan wa la yastaqdimun. Mélòó wa ní ọmọ bẹ̀rù àjẹyàn yìí ẹni RC gba àwọn ìyá pupa pupa mi ò ní Ọlọ́run àgbẹ̀lẹ́gbẹ̀lẹ́ ni kí wọ́n máa ṣe. Sẹ́ni tẹ́lómi tó ń lọ mọ́ ní àínú àínú kìí ṣe àínú lọ gbàgbọ́, kìí ṣe àínú àtúrà Ànábì tó já ti àínú gan. Ànábì law sabaqa shay'un al-qadar la sabaqati al-ayn. Ìtumọ̀ rẹ̀ ni pé tó bá jẹ́ pé nǹkan kan bá lè gbáwájú kádàrá ni tó lè yí kádàrá yẹn padà, àínú ọba ṣe bẹ́ẹ̀. Ìtumọ̀ rẹ̀ ni pé ipa rẹ̀ ipa àínú kan kọ̀ kákíni kò lè kọ̀ pa nǹkan kan nínú kádàrá yẹn.
Ọlọ́run kò paná àdẹ́bọ̀ rẹ̀, kó sì gbé súnà ànábì ga, kí bídíà wọ̀gbó kó má gbérí.
Ọlọ́run kò paná àdẹ́bọ̀ rẹ̀, kó sì gbé súnà ànábì ga, kí bídíà wọ̀gbó kó má gbérí mọ́.
Ọlọ́run tó ní ọ̀dà tó bí wọ́n, amman yamliku sam'a, ta ló lè ní kí ọmọ gbọ́rọ̀? Ẹbí ọmọ kó sì máa gbọ́rọ̀, ẹbí ọmọ kọmọ sì ya ẹni tí ó gbọ́. Wal absar, talent tó ní ìkápá ìrìnà kí orí kọmọ rí ìmọ̀ ń dásà kan pé ń rú lọrin yìí kójú mi kàn fọ́ báyìí ni. Ó ní Sàrùmí wàhálà rẹ̀ pọ̀, Ìlọrin fara rẹ̀ hàn. Ìlọrin wọ́n lájọ́ yìí ni. Wàhálà aláwọ̀ kèfèrí jọ wọn ò ní sọrú ẹ̀. Wọ́n ní ojú rẹ̀ fọ́ ni, ìwọ̀n tọ́lọ ní ó lò náà lójú, ìwọ̀n tọ́lọ ní ó rí lórí mọ́ òun, ìwọ̀n tọ́lọ ní ó rí mọ́ náà lórí mọ́ òun. Ọlọ́run ló yí àwọn kèfèrí bá wọn. Káwọn máa bíra wa, ká máa bíra wa. Ọlọ́run ní wa man yukhrijul hayya minal mayyiti, ta ló lè ní kí ọmọ wáyé kí ìyá sì kú? Ọmọ wáyé ìyá ó sì kú, ta ló ń tàn? Ó di ìbéèrè mẹ́ta tọ́lọ́ ní wà nábì máa bí wọn, máa bí àwọn kèfèrí. Wọ́n ní wa man yukhrijul mayyita minal hayyi. Bákan náà wa man yudabbirul amra, ta ló ń darí àlámọ̀rí gbogbo wa? Ó lè ní kó dá, ó lè ní kó má dá, ó lè ní kó tó, ó lè ní kó má tó, ó lè ní kó. Ọlọ́run ní ayé àyẹ́dá gbogbo wa ní ẹjẹ́ káwọn lè wò fà. Suratu Yunus ayah 31. Ọlọ́run wa ní fasayaquluna Allah. Wọn ò ní èsì kan tí wọ́n wí láwọn kèfèrí, Allah ni wọ́n wí. Ẹ̀dá ẹni tí ó bá nírú eléyìí lọ́dọ̀ tiwa yìí, a sọ pé a ìmánì ń bẹ, àkídà yìí dáa. Sómi pé nǹkan ń ṣe wá tí èsì díẹ̀ nǹkan ń ṣe wá. Ìpínlẹ̀ ta rububiyà gan ni pọ́blẹ́mù ṣẹlẹ̀ ń bẹ̀ yìí, ní pé iṣẹ́ tọ́lọ́run máa ń ṣe tí ò rú àwọn kèfèrí lójú. Ọlọ́wà ní ọ̀dà àgbà tó wá yé yín báyìí, afala tattaqun, kí ló tẹ̀ wá bẹ̀rù Ọlọ́run ọba náà, kí ló tẹ̀ bẹ̀rù rẹ̀? So òun ni pé tawhid rububiyya, ká mọ Ọlọ́run lọ́kàn oṣù níbi àwọn iṣẹ́ rẹ̀ tí máa ń ṣe, ká gbà pé òun nìkan ni. Ṣé ẹ̀rí tẹ́nìkan bá dúró fún wa nísìn, wọ́n ní ẹ̀yin ọmọ yìí wàhálà yín pọ̀, ń fi òjò tu yín ká ń bẹ̀ ń kójó náà sí bẹ̀rẹ̀ gbúrúgbúrúgbúrúgbúrú. Wàhálà nítorí káwé fún ni pé àbáyé ẹmọ yé lérí ibú gan o, Ẹ̀yẹ lérí ibú púpọ̀. So pé ẹ lè rọ̀jò. Wàláì wàláì, ṣẹlẹ̀ bó ṣe yẹ kó dáyàn lójú nù pé ó lè rọ̀jò, ó lè fa òjò, ọkàn yé lérí ibú ó ṣe kóńgẹ́ ni ó lóògùn. So bó ṣe yẹ kó dáyàn lójú nù. Kẹ́nìkan sọ fún yẹn pé ẹ̀yọ́ ọmọ yìí ò ní délé, kẹ́yìn náà sì rí pé ń ṣe lọ ń ṣe lọ, ó sì kú lóòótọ́. Ọ̀yẹ́ kan lọ lé pé bàbá yìí ẹ̀sì ṣe rí ibú tó báyìí. Kò sí nǹkan tẹ́ ṣe fẹ́ ẹ ní nǹkan kan tẹ́ lè fi ṣe yẹn kánú sẹ̀mí ayé ọmọ yìí. Likulli ummatin ajalun wa idha jaa ajaluha la yastakhiruna sa'atan wa la yastaqdimun. Mélòó wa ni ọmọ bẹ̀rù àjẹyàn yìí ẹni RC gba àwọn ìyá pupa pupa mi ò ní Ọlọ́run àgbẹ̀lẹ́gbẹ̀lẹ́ ni kí wọ́n máa ṣe. Ṣẹ́ni bí tẹ́lómi tó ń lọ mọ́ ní àínú àínú kìí ṣe àínú lọ gbàgbọ́, kìí ṣe àínú àtúrà nàbì tó já ti àínú gan. Ànábì law sabaqa shay'un al-qadar la sabaqati al-ayn. Ìtumọ̀ rẹ̀ ni pé tó bá jẹ́ pé nǹkan kan bá lè gbáwájú kádàrá ni tó lè yí kádàrá yẹn padà, àínú ọba ṣe bẹ́ẹ̀. Ìtumọ̀ rẹ̀ ni pé ipa rẹ̀, ipa àínú kan kọ̀ ká kíni, kò lè kọ̀ pa nǹkan kan nínú kádàrá yẹn. So òun náà ni pé mùsùlùmí so a ní bùkátà sí ká máa wo ìgbàgbọ́ wa, àdìsọ́kàn wa ní òrèkóòrè ní òrèkóòrè. Tawhid rububiyya lélẹ́yìí náà là ń ṣàlàyé látẹ̀kàn yìí. Làgán rí ló ń kálukú wọn máa wò pé èèyàn mélòó lèèyàn lè wà nínú agboolé kéèyàn náwó jáde pé ẹ wá ṣe exam lérí nǹkan yìí kí wọ́n sì paasi. Wàláhì ọ̀wọ́n. So kìí ṣe kékeré, kìí ṣe kékeré. Ká tó wá sọ tawhidu. So ọlọ́tún ní ọ̀dà tó bí wọ́n, amman yamliku sam'a, ta ló lè ní kí ọmọ gbọ́rọ̀? Ẹbí ọmọ kó sì máa gbọ́rọ̀, ẹbí ọmọ kọmọ sì ya ẹni tí ó gbọ́. Wal absar, talent tó ní ìkápá ìrìnà kí o rí kọmọ rí mọ́ dásà kan pé ń rú lọrin yìí kójú mi kàn fọ́ báyìí ni. Ó ní Sàrùmí wàhálà rẹ̀ pọ̀, Ìlọrin fara rẹ̀ hàn. Ìlọrin wọ́n lájọ́ yìí ni wàhálà aláwọ̀ kèfèrí jọ wọn ò ní sọrú ẹ̀. Wọ́n ní ojú rẹ̀ fọ́ ni, ìwọ̀n tọ́lọ ní ó lò náà lójú, ìwọ̀n tọ́lọ ní ó rí lórí máa ń, ìwọ̀n tọ́lọ ní ó rí mọ́ náà lórí máa ń. Ọlọ́run ló yí àwọn kèfèrí báwọn.